Lẹ́ẹ̀márùn ló ṣe birthday nínú oṣù kan. Nínú oṣù tá a wà nínú èyí sìn, ó ti ṣe birthday nínú ọ̀sẹ̀ kan, ó ti ṣe lẹ́ẹ̀mẹ́fà.
Ṣé ojú kan ló ń lò?
Ẹ ojú kọ̀ọ̀kan ló ń lò bọ̀ bóyá ògùn owó tó ṣe, bóyá ìyẹn túmọ̀ sí pé kó má lo one particular place, kó máa lò from one place to another.
Ẹ sọ́n jáde, ẹ máa bàyàn jẹ́, ẹ tẹ́ pé yahoo plus ni kò ṣògùn owó.
Yahoo náírà, yahoo minus ni. Èèyàn òṣogùn owó ló ṣe ló káàtì ẹ̀ wá tiẹ̀ sọ pé yahoo plus ó máa náwó tó yẹn ni.
Ẹ tó bá jẹ́ tó bá jẹ́ ògùn owó ló ṣe, ìbájọ́ ló máa gbówó wá fún, ṣé kò sí ní rẹ̀ àjọ̀nú yẹn?
Kí wo ti ṣe MC níjọ́ tó bá máa yẹ, tó bá máa sọ fún ẹ pé ó yá o, MC wá sílé mi o, tó bá dẹ̀ máa gba àtàpàkò ẹsẹ̀ kan.
Wọ́n á gbàtà pàpọ̀ yàrá yẹ.
Kò tó pé ọlọ́pàá èwo lè gbá múni jẹ́ àmúni èwo ni kò ní bọ́m̀bẹ̀ ló ń sọ̀rọ̀ àṣàjọ ń sọ̀rọ̀.
Ó máa gbàtà àpapọ̀ àwọn èèyàn, á máa fáwa lówó ni, àbẹ̀wò kó tiẹ̀ ṣògùn owó, kò bá ó ṣàmà ṣògùn òṣì.
Ẹ̀yin ọmọ ẹ̀dá Ádámọ̀, account balance onítìlẹ̀ wọ́n ti bẹ̀. Kí ni dẹ́ka yìí máa bá àyàn jẹ báyìí?
Dábàáyọ̀ jẹ́ ni.
Kí ni dẹ́ka yìí máa kó ṣoògùn owó?
À ń ṣàlàyé ọ̀rọ̀ kan.
Ẹ ṣoògùn owó.
Kí ló wá ṣe?
Ẹni jẹjẹjẹjẹjẹrẹ ó lè ròjà jẹun. Ẹ ṣoògùn owó. Ẹ yẹ kó ṣoògùn owó.
Àtọ̀.
Aláya rẹ kò ní làákàyè. Ìyá aláya rẹ kò ní làákàyè ní ó lè ròjà jẹun jẹjẹ. Ẹ ṣoògùn owó. Ó ga o.
Tó bá dà mọ̀